Kenny Blaq, Kenny Blaq, ẹ gbogbo ẹbí ara, ìyàwó ni wọ́n kọ sí ẹ̀bùn tọ́lọ́run fún yín yìí. Ṣe mọ̀ pé àwọn ẹlòmíì wá wò pé bọ̀bọ̀ ìwá kí ló ń ṣe òde, ah, jẹ́ medical doctor náà, jẹ́ lawyer náà, àbí ẹ mọ orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn ìyá yẹn wọ́n fẹ́ ká máa rojọ́ ní fara bọ́n. Àmọ́ ilé náà tí mo gba ìmọ̀ rojọ́ náà ni, so ìyá yìí kí ó lè bínú pé mi ì ṣe lọ́ọ̀yà. Báwo ni àwọn ẹbí ara, báwo irú ìyàwó lọ́kọ sẹ́bùn ẹ̀bùn tẹ́ni?
Ẹ many people ló fẹ́ jẹ́ kí ọmọ wọn di doctor. Mo tẹ̀ ní ọ̀kan tó yẹ pé ó fẹ́ di medical doctor, but native doctor nísìn, at least doctor Inú ẹ̀.
Doctor is a doctor, doctor náà ni.
But nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn òbí mi sọ pé irọ́, owó lè ṣe entertainment, pé torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ò blame wọn. Wọ́n rí i pé àwọn tó ṣe entertainment, wọ́n máa lu etí, wọ́n máa draw tattoo, wọ́n máa fa sìgá. So àwọn bí mo pé everybody tó bá máa ṣe entertainment, ìyá yẹn lọ gbọ́dọ̀ kọ, everybody gbọ́dọ̀ ṣe lóko báyẹn. Ṣùgbọ́n mo sọ fún wọn gbà, ẹ má worry, màá ọ̀tọ̀ lórí ní surname. So mo sọ pé màá rìn ní ọ̀tọ̀. Daddy mi sọ pé òun ò ní pè mí ní Kenny Blaq. Sí wàhálà, mo jẹ́ lọ sí event, my first event, wọ́n fún mi ní 300K, Calabar Festival 2011. Mo gbó yẹn, daddy kọ́ mi ní Kenny Blaq.
Kíá ni daddy wọ Kenny Blaq straight. Daddy gbàgbé surname.
So wọ́n rí wípé wọ́n fún mi ní èyí ẹ̀ láti ṣe kinní yẹn. Wọ́n wí pé ok, bọ̀bọ̀ yìí ò kò lọ síbi táwọn èèyàn ń lọ, ó dá yàtọ̀. And the fact pé mo máa ń make sure pé nǹkan tí bá ṣe, àwọn ayé rí pé èmi kọ́, Ọlọ́run ni. So inú wọn dùn pé mò ń parí, mò ń gbé Ọlọ́run tẹ̀lé mi. Mo jẹ́ káwọn èèyàn ní pé èmi kọ́, Ọlọ́run ni.
Ẹ̀yin kọ́, Ọlọ́run ni, Ọlọ́run ni. Kí wàá ní Kenny Blaq, kí lẹ̀ ń pòpọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀?
Mo ṣe parí event mi ní Èkó Hotel, Oxymoron of Kenny Blaq. So à ń gbé lọ sí Canada, à ń gbé lọ sí US.
Wow. Ah, ah.
So
Owó ètí pẹ̀ ẹ́ bọ́wọ́ ẹ bọ́wọ́ ẹ gbọ́ lọ́n tóbi, ẹ gbọ́ lọ́n tóbi.
So ìyẹn là ń ṣe lọ́wọ́ sí. Ẹ àdé work on, àwọn èèyàn ń béèrè pé Kenny Blaq gbọ́dọ̀ máa fi CD síta káwọn èèyàn tẹ̀ máa. So à ń work on lórí CD yẹn and so many things, so many things. Ẹ pé ẹ má worry, àwọn kọ̀ọ̀kan wà jẹ́ pé Orísun ló máa ti kọ́kọ́ gbọ́.
Oh, ẹ ṣeun. Kí ni surname yín gangan, Kenny? Kí lẹ̀ ń jẹ́?
Kẹ́hìndé ọ̀tọ̀ lórin.
Kẹ́hìndé ọ̀tọ̀ ọ̀tọ̀ náà lè rìn tó tọ̀. Orúkọ ròyìn orúkọ abábábínú mú mọ. Ṣé kí n sọ rúmọ̀ tí mo gbọ́n pa yín? Wọ́n ní ẹ fún yàn lóyún, ṣé lóòótọ́ ní sẹ́ẹ̀ ti marry àbí báwo?
Èmi náà gbọ́ mẹ́ bọ̀, orúkọ yẹn fẹ́ jọra wọn ni. Nígbà tí bàbá yẹn jọra gan, wọ́n wá kúrò àti bàbá yẹn jọra ni mo watch with me. Ẹ̀yin náà mo ti ń dúró de pé bá mi rí arábìnrin, mo fẹ́ fẹ́ mo dúdú, fẹ́ fẹ́ wọn pọ̀ wá báyìí.
So kí lè tẹ wá ṣe báyìí?
ọlọ́fọ́ mo dúdú Lọ bí shadow.
Kí lè tẹ̀ ṣe báyìí?
Ok, bye.
Ẹ lè gbé báyìí.
Ok, bá fẹ́ gbọ́ máa kọ́nà báyìí.
Ẹ ṣe kọ́nà. Ok, Kenny Blaq, fún gbogbo àwọn olólùfẹ́ yín tó bá tẹ̀ fẹ́ kàn sí yín lórí social media, báwo ni kò ṣe bá yín pàdé lórí ẹ̀?
Ok, Instagram account mi, àwọn ayé wọn hack ẹ̀, ṣùgbọ́n a ti ń bìdẹ̀ padà. Kenny BLAQ MCFR. Kenny Blaq MCFR ní Twitter, Kenny Blaq MCFR. Facebook mi ti kún, so but mo ti create another Facebook page táwọn èèyàn lè like, Kenny Blaq MCFR. Mo ti gbàgbé to go password mi, but.
To go kẹ̀? Látọdún wo?
Tí bá ẹ láti máa go.
Ẹ ǹlẹ́ sà, ẹ ǹlẹ́.